Baba Lai Mohammed, this is an urgent, urgent live show. Ní tó bá ti sùn, ẹ máa wò láàárọ̀ ọ̀la. America has been giving warning to Nigerians, I mean Nigeria, Nigerian government. They have been giving a lot of warnings, that's a lot of alerts, that terror alerts to Nigerian government. America said any moment from now, there might be a attack from the terrorists to Nigeria. America dárúkọ pé l'Abuja there will be attack, uninformed attack on Abuja, on the churches, the mosque, the schools, the mall, as in shopping malls. They have been giving warning to Nigeria, alert to Nigeria. And now American citizens, Americans have evacuated their citizens. They have been evacuating their citizens since yesterday, October 26, 2022. The Americans have been evacuating their citizens from Nigeria. Up to date, Buhari gbẹnu dákẹ́ pẹ́. Buhari never said anything. And you think we still have government in Nigeria? You think there's a country called Nigeria again? I mean, then yesterday they gave alert to South Africa also. Wípé ní South Africa there will be a terror as an attack any moment from now. South Africa government came out immediately and said, oh, we will do something about it. And whenever tá bá ti sight anything, we will call you. South Africa government came out immediately to say something. But Nigeria government is mute. And when we talk, they say, come back home. Ó fẹ́ bà Nigeria jẹ́ ni, ó fẹ́ tún Nigeria ká ni. Can you see your life? South African government, àwọn tí wọ́n ń pè ní government ni, a real government. Ó ti bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀ wípé if there's any pẹ́kẹ́, anybody bá ṣe anything, wọ́n ti dá àwọn security agent tí wọ́n síta. But unfortunately for Nigeria and Nigerians, if you're still claiming you are a Nigerian, you're still claiming there's a country called Nigeria. Unfortunately for you, your minister of Irọ́, Lai Mohammed, minister of misinformation, not minister of information, has responded to what the America said. America said, let me read it out. Baba Lai Mohammed, in my findings, I know you were born December 6th. That's where you were born. December 6, 1951. So by this December 6, now I put 71 years. Ayé tẹ́ ẹ ti lò, ṣé ẹ fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn Nàìjíríà kí wọ́n lo ayé yẹn ni? And most of your children, àwọn grandchildren yìí náà wà nílùú òyìnbó tí wọ́n ń jayé. Àwọn ọmọ yín tí wọ́n wà ní Nàìjíríà, inú power ni wọ́n wà. You have your children as ministers in Nigeria. Now, àwọn tí Amẹ́ríkà dárúkọ pé wọ́n wà ní Nàìjíríà ń sìn, as at now we are saying Boko Haram, Boko Haram, Boko Haram is just like ọmọ nursery school. Boko Haram and tó ń terrorize Nigeria pẹ̀lú àwọn tó wà Nàìjíríà nísìn, Boko Haram dàbí ọmọ nursery school ni. We have ISWAP, we have Iran, wọ́n lọ́pàá ọkọ̀ ní Tatuk. Tatuk yẹn máa sọ̀rọ̀ lórí ẹ̀. Tatuk and Amante, the Tatuk and the Amante terrorist group in Nigeria, àwọn yẹn nígbà tí wọ́n ti bí wọn, they don't study anything than bí wọ́n ṣe máa ń pa èèyàn. You are watching me and you are giving message on WhatsApp. Àwọn yẹn wọn ò lọ kọ́ kankan, kò sí nǹkan tí wọ́n lọ ṣe tayọ pé bí wọ́n ṣe máa ń pa èèyàn.
America now is telling you pé wọ́n wà ní Nigeria as of now and they are ready to strike. Bàbá Lai Mohammed, ẹ ti skip medication yín o. Yes, àwọn tí wọ́n bá mọ àwọn ọmọ yín, kí wọ́n pè pé ẹ ti skip medication yín, ẹ need urgent medication, ẹ need kẹ́ rí doctor yín very very quickly. Nǹkan tí ń ṣe yín. Lai Mohammed, ẹ need láti pe àwọn tó jẹ́ family yín, wọ́n láti ṣe family meeting lé yín lórí ipẹ̀ tí ní issue, wọ́n láti consult oracle lé yín lórí. And mo ń gbọ́ Baba Lai Mohammed, wọ́n ní you are not a Nigerian. Yes, I heard this from a rightful source gan ni. Wọ́n ní òró òró tẹ̀ ń claim yẹn, wọ́n lẹ̀ kì í ṣe ọmọ Kwara State lóru. Ẹ o, bí wọ́n ṣe sọ ìtàn yín, wọ́n ní Fúlàní ni yín. Yes, wọ́n ní àwọn Fúlàní tí wọ́n gba àwọn bàbá bàbá wọn ní àlejò lóru nìyí. Wọ́n ní ẹ̀ kì í ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Òrò. So nǹkan méjì ló ń ṣe yín. Yídà kó jẹ́ pé ẹ̀ ń jà fún ìran yín tó jẹ́ ìran Fúlàní, tàbí pé medication yín ti tán, doctor yín, wọ́n ní láti sack doctor yín, kó wá doctor míì fún yín. Nǹkan tí ń ṣe yín. Bàbá Lai Mohammed, ẹ wá bọ́ síta, ẹni America should keep quiet. There are a lot of shooting in America. Yes, we know. They shoot in America every time. You said there are a lot of senseless killings in America. Yes, we agree with you. You said they kill people in schools. Yes, we know. Even George Floyd, they killed George Floyd in America. We know. But wherever there's killing in America, Baba Lai Mohammed, tẹ́ ẹ bá skip medication yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwọn tí wọ́n bá pààyàn ní America, tí wọ́n bá shoot in America, America will go to the root of ibikíbi tó bá wà and they will be prosecuted for it. How many Fulani herdsmen have Buhari government prosecute? Àbí prosecuted ẹ̀ ni? Èmi ò lọ school, mi ò gbóyìnbó. Tẹ́ ẹ bá skip medication yín, tí ẹ ní kan change doctor yín, àwọn tí wọ́n ti mú terrorist, wọ́n ti mú láti jọ yìí. We always see audio killing. Our military men are working. They kill kìnìkan kìnìkan, they arrest kìnìkan kìnìkan. Ṣé ròbọ́dẹ̀ ni wà ní 2022 century àbí 21st century? Ẹ rò bá ṣe dìdìrìn. They are killing Nigerian military bí ẹran. Ìlú tí wọ́n bá ti pa American military, ah, Sambisa, tó bá ti gbójú gbóyà tó ti pa American military, Sambisa yẹn ò ní exist mọ́. This killing in America, I agree with you. Senseless killing, school shooting, and you know what? The shooter will go down for it. Tí wọ́n dẹ̀ go down for it, ó máa lọ sẹ́wọ̀n. You said Nigeria is now the safest place to live in the world. Baba Lai Mohammed, today is 26 October 2022 here in America, 27 in Nigeria. Wọ́n sì jí, wọ́n sì gbé èèyàn ní àárọ̀ kùtùkùtù lánàá. Somebody was kidnapped yesterday morning, 26 of October 2022, in Lagos State, your mega city, as Tinubu claimed. Someone was kidnapped in the broad daylight. No security to rescue the person. Somebody was kidnapped 4 days ago, and the kidnappers are asking for 550 million. I don't even know if some of them know. Ṣé wọ́n mọ̀ kó tó jẹ́ 550 million ṣá? Almost a billion naira. They will kidnap ọmọ Yalata, they ask for 20 million. They will kidnap ọmọ Yelepo, and you, some gullible followers will still be saying, eh, they are sick, they are sick everywhere. When they have you heard they kidnap Baba Lai Mohammed's children? They won't. Because Baba Lai Mohammed knows them. They know Baba Lai Mohammed. They know each other. But you would come here on internet defending them. The same way Baba Lai Mohammed is defending Nigeria. He said Nigeria is the safest place to live now. In the case of security, that they have ransacked everything, Nigeria is perfectly okay now. When America came up and said, attack Imawa, Baba Lai Mohammed, will you keep your mouth quiet? Will you, if you must you say something? Ṣé àwọn yóò lè wá lágbo fún yín, kó máa fún yín lágbo ni? Must you say something? You are not minister of information. You are minister of misinformation.
Because you misinform the Nigerians. You misinform the world about Nigeria. Wọ́n ní ọwọ́ tó bá ń dùn yàn yóò kí sábẹ́ aṣọ. If truly you don't know anything about this people terrorizing Nigeria, about Lai Mohammed, you wouldn't have come outside to misinform the world. Definitely, àwọn tí wọ́n ní pé ẹ̀hún kí ló máa ń pè agbódegbà ní wàhálà ìwọ̀n rí sọ. People calling you Fulani, they know what they are saying. Because to me, it seems you are defending your brothers. The Boko, the ISWAP, the Tamtuk and the Amante. À ń sọ̀rọ̀ Boko Haram, Boko Haram, Boko Haram. Wọ́n sọ pé àwọn eléyìí tún ti jáde. Wọ́n ní àwọn Tamtuk. Go and Google it. Tamtuk. Google it. Tamtuk. Google it. Google Amante. Àwọn eléyìí born to kill ni wọ́n. Wọn ò mọ kankan tí wọ́n mọ wọn ò láti kọ́ tó ti bí wọn ní kékeré ni wọ́n ti dà wọ́n sí oko bó ṣe máa ń pààyàn. Àwọn dàbí wọ́n dàbí doctor ni tó lọ kọ́ bí wọ́n ṣe máa ń operate èèyàn. Ẹ mọ̀ pé bí kò máa operate ló wọ́n máa ṣe. If South African government can come outside and said, "America, we heard you, we will get you alert when we see anything, when we sight anything," and they put their security on ground. Yes, the DSS, even though papa náà parọ́, the military in Nigeria, they are Nigerian military are more than capable to overcome the insecurity in Nigeria. But we have seen it. I have posted it where a military man came outside and said, tó bá ti fẹ́ lọ pa àwọn Boko Haram, Baba Lai Mohammed will be one of the people tó máa pè wọ́n pé, "Hey, bìtẹ́ ìdí yẹn tó, come back, come back home. Leave them, come back home." I have posted many videos on Yorubawuyi page where you see military people complaining, saying they are just using our life to play game. You are using your military lives to play game. I am not surprised if they can attack Defense Academy in Nigeria. They attack Defense Academy in Nigeria. Hey, Mr. How to Become Rich, just delete your comment or else I block you. You don't want to put that on my page. You are here to share how to become rich. If you want to become rich, go and meet Lai Mohammed. Go and meet Lai. Don't come and share that fraudulent skinny on my page. It's not allowed here. Share to become rich. Delete it or I delete or I block you from here. Just delete your nonsense. I want to become rich there. You get me? Inú bí mi ní ọjọ́ lálẹ́ yìí o. So Lai Mohammed wọ́n sọ fún àwọn Americans pé now I posted a video on my Yorubawuyi page where the Americans, where they are evacuating their citizens. Àwọn British now, British are now evacuating their citizens as at this moment tí mo bá yín sọ̀rọ̀. Àwọn British náà ti evacuate àwọn citizens wọn. I am still waiting for the video. Ẹni ló máa send ẹ̀ sí mi. Ó ṣiṣẹ́ ní airport. Bó ṣe evacuate àwọn èèyàn wọn, àwọn America lánàá ni mo immediately ni mo ti post ẹ̀. I posted it yesterday immediately. They were at the airport yesterday ní Murtala Muhammed airport, táwọn abẹ́ kínní àwọn America tí wọ́n kọ́ àwọn citizens wọn lọ. Now àwọn British náà ti wá evacuate àwọn èèyàn wọn kó tó di pé America àti British wọn máa kó àwọn citizens wọn kúrò Nàìjíríà. What do you think about it? Do you think the Americans are playing? Do you think Americans are joking? Do you think the British are joking? Instead of you, ọlọ́wọ́ tó bá ń dùn yòókì tìbọ̀ abẹ́ aṣọ, instead of you to come out as ẹ gbà wá o, gbàmígbàmí lèèyàn máa ń gbà yòókì gbàmí ṣèmèrò. Instead of you to come outside and say, "Ẹ gbà wá o, this is what we are facing o," you are here lying. I won't be surprised because you said even your grandchildren don't trust you. They ask you why they call you Baba, why did they call you Liar Mohammed? You are a liar at 71. But with this on ground, definitely Baba Lai Mohammed, ọ̀rọ̀ yín ti kọjá irọ́ pípa, ẹ need medication ni. Lai Mohammed, ọ̀rọ̀ yín ti kọjá pé ẹ̀ ń parọ́. Tẹ́tẹ̀lé àwọn bẹ́ẹ̀ ń parọ́ ni, àfi ṣé tiwa nú ọ̀rọ̀ yín, ẹ ti need medication. Ó yẹ kí wọ́n gbé yín lọ síbi kan kí wọ́n máa bu omi tútù sí yín lórí ni. Ó dà pé orí yín ti ń gbóná, orí yín ṣọfà float. So you are waiting until tó máa attack. Wọ́n náà máa gba Abuja within 160 hours.
Tó máa gba Abuja at 160 hours. Àwọn tó mọ yìí citizen wọn bí àwọn Americans, àwọn British, wọ́n wá, àwọn Britain, wọ́n wá ń kó àwọn èèyàn wọn. Ta ló máa kó Nàìjíríà, Nigerians kúrò ní Nàìjíríà? Lai Mohammed, come and tell me who will evacuate the Nigerians from Nigeria? Nǹkan ṣe yín o. Ah, wàláì, Lai Mohammed, nǹkan ṣe yín gan. Ẹ need the attention. Ẹ ní nìkan yẹ̀ yín wò. Ó yẹ kó fọwọ́ bá yín lọ́rùn wò bóyá ẹ máa gbóná, because ọ̀rọ̀ yín jẹ́ tó ń gbóná. Àná àwọn ọmọ yín, wọn ò dẹ̀ rí ti yín rò. Àwọn ọmọ yín ò lè pè yín ṣàkíyèsí pé bàbá ntẹ̀ ń ṣe yìí, ó kù púpọ̀ káàtó at 71. So we are now waiting. We are now waiting. Ìdìbò tó máa strike ní Nàìjíríà ká tó mọ̀ bí tá máa ságbà. Did you know the same way tí wọ́n fi gba ẹ̀rọ táwọn Taliban tí wọ́n fi gba kí lórúkọ ẹ̀ lélẹ̀, the same way tó fẹ́ fi gba Nàìjíríà lélẹ̀? Buhari is quiet. Buhari àti gbogbo alámọ̀ pé Buhari Fúlàní ni. Àdẹ̀kọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, Fúlàní ni wọ́n. So Buhari is working perfectly okay. Buhari is perfectly okay with what is going on in Nigeria. Flood, a sọ̀rọ̀ nípa omi pé omi flood wà ní Nigeria. People are commenting, this is natural disaster, it happens everywhere. Ó ti ní mental issue, ó ní nǹkan take, ó need attention. If you say that what is happening in Nigeria as the flood is natural disaster, ó need attention. Do you know why I said this? I have said it in one of my show that in 1977, Lai Nigeria àti Cameroon wọ́n jọ ṣe dam papọ̀ ni. Tó ní dam yẹn o, àti ṣe dam yìí o, ó yẹ kó ní kálukú náà ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó máa dàbí gutter tó bá ṣí omi lẹ̀. Every 2 2 years ni wọ́n ń ṣí omi yẹn lẹ̀, tọdún yìí pọ̀ ni. And there be a warning to Nigeria that omi ọdún yìí máa pọ̀. America, Cameroonians, wọ́n ti lọ ṣe kí lórúkọ tiwọn, dam kékeré tómi yẹn máa gbà lọ. They call it Lagdo Dam. Then Nigeria government come up and say, "Ah, àwọn náà máa ṣe dam tiwa. We will call it Dancing Hausa Dam, Dancing Hausa Dam, Dancing Igbo Dam, Dancing kinikan Dam." They never did anything. Flood tẹ́ ń wò yẹn, Èkó mi ti ń gbé wọn lọ lẹ́kọ̀ọ́. You think I don't pray for what will happen? I don't pray for it. Yes, we reject it in Jesus' name. Àwùsù bí láì mí náà ṣe tán ní ojú alẹ́ òní jẹ́. Yes, we all say that, but there's something called negligence. Religion is different, faith is different, negligence is different. Stop being brainwashed with faith. Nígbà táwọn ọmọ Israel tí wọ́n dé etí Òkun Pupa, why tí Moses sọ pé òun ní faith? Why tí Moses sọ pé, "I am a prophet of God, ẹ jẹ́ ká gba Òkun Pupa kọjá straight"? Why tí Moses ò ṣe bẹ́ẹ̀ kó gba Òkun Pupa kọjá? He have to wait and do something. That's why they say, when you see something, when you see something, say something. Moses àti àwọn family àtàwọn Israelites, they have to wait until God intervene, because they call on God. God tí wọ́n believe ní as at then. Now Nigeria refused to build any dam. And did you know Nigeria, wọ́n approve owó fún dam yẹn tó náà fẹ́ ṣe, Dancing Hausa Dam, láti protect, láti má jẹ́ kí flood yìí kó ṣẹlẹ̀? They approve money for it since 1977 up to date. Àwọn failed set of people tí wọ́n ti rule wa since 1960, they cannot even provide a dam. Now flood ti ń gbé ẹ̀mí lọ. Gbogbo àwọn Bayelsa and co yẹn, Yenagoa, àìmọye ẹ̀mí ló ti sọnù. There's an amber alert fún Lagos State ní sí pé omi orí omi bíríìjì Third Mainland Bridge, ẹ lọ wo fídíò yẹn, omi yẹn ti ga, ó ti ru sókè, ó ti fẹ́ẹ̀ bá Third Mainland Bridge dọ́gba lábẹ́, and nobody is saying anything. Bàbá èmi ló kàn ní Lagos State keep quiet. He never said anything. Sanwó-Olú, ó dákẹ́, kò sọ anything. All they are campaigning for is 2023. That is where you will know these people don't love us. They just love their pockets. They just love their ambition. They don't want us.
They only want us every 4 years. They want us every 4 4 years that we come out and campaign for them. You do rally, hey, Obi rally ló pọ̀ jù, Tinubu, Atiku rally ló pọ̀ jù, Tinubu rally ló pọ̀ jù. That is all they want us for. And after tí wọ́n bá ti wọlé, we never see them again until next 4 years. Baba Lai Mohammed, ẹni Nigeria safe to live. Ẹni issue o, ẹni issue gan. Ẹni ìdíkẹ́ gba abẹ́rẹ́, ẹni ìdí àwọn tó máa ń tọ́jú èèyàn, ẹni ìdí olùtọ́jú. Yes, it's happened. Ó máa ń ṣẹlẹ̀, ó máa ń níbi àti àgbà máa ń báyàn. Wọ́n lè ṣe Tinubu yàgbẹ́ sára, Tinubu ń tọ̀ sára. Ibi tágbà ti bá Tinubu nìyẹn. Bàbá, ṣé ibi irọ́ làgbà ti bá yín ni? Definitely, àti kékeré lẹ ti ń pa irọ́. Now you are 71 years. Ẹ fẹ́ kò nínú irọ́. Wọ́n fi irọ́ ṣe yín ni. Lai Mohammed, ṣé wọ́n fi irọ́ ṣépè fún yín ni? And you are just a disgrace to Nigerians. I just have to say this. Lai Mohammed, you are a disgrace. You are a total disgrace, not just to your family, but to Nigerians at large. People are ashamed of you. You just come out and split nonsense. Lai Mohammed, you come out every now and every minute to split nonsense. Ẹ pé Buhari gbọ́n jù yín lọ. Buhari gbọ́n jù yín lọ. Ọlọ́run ṣe é claim pé gbóná ní nílùú gbóná. Wọ́n máa ń sọ pé èmi ẹ wí lẹ̀ ẹ wí, ẹ wé mi ẹ wẹ́ ẹ wí. Yes, èmi ẹ wí lẹ̀ ẹ wí, ẹ wé mi ẹ wẹ́ ẹ wí. People will always say what you said. They can never say what you want to say. They will say what you said. They can never say what you want to say. As in, nothing is as secret as man's thoughts. Whenever Buhari think of anything tó dẹ̀ pé kí ni ó máa gbé negative wá sí orúkọ òun, Buhari will keep quiet. He will never say it out. But Baba Lai Mohammed, because ẹ̀yin ò ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́, ọ̀kọ́ jẹ́ pé wọ́n pé ọkọ̀ pé àwọn ọmọ yín mọ̀ pé ẹ̀ ń lo medication, bóyá agbára ò wá ká medication yẹn mọ́, bóyá àwọn orí tó ń ṣe yín mọ́, and they leave you láti máa sọ dáadáa níta. Ẹ̀ ń ba image yín jẹ́, ẹ̀ ń ba image àwọn ọmọ yín jẹ́ lórí àwọn ọmọ ọmọ yín, your unborn grandchildren, great grandchildren pàápàá. Ẹ̀ ń ba image wọn jẹ́. Ẹ̀ tí wọ́n á ti gbogbo ayé lójú, because anybody hearing that from you will just be laughing that Nigeria is now the safest place to live. You have eradicated all the criminals in Nigeria. When America came the last like 2 years ago, they were talking about kidnapping. Papa, you are the person that came out and said kidnapping is normal. You said it. I came out for you then. When you said kidnapping is normal, that even in the civilized country they do kidnap. They kidnap, yes. Wọ́n ní tí kinní kan bá sọnù, tewúrẹ́ bá sọnù, jẹ́ kélé ewúrẹ́ wa ni. Even ewúrẹ́, when the goat lost, àwọn ẹni tó ní ewúrẹ́ yìí ó máa wá ni. When people lost in Nigeria, you leave them for their family to go and pay ransom. Family will be 550 million. When I heard that yesterday, I was like, wow. Ibẹ̀ yẹn lẹ́nu yẹn máa kú sí o. Yes. Because they asked for 550 million. Family will only raise 550 million, for God's sake. Almost ₦1 billion. Because it's over half billion. ₦550 million. Èló ni wọ́n fẹ́ ná sí? Yet, Lai Mohammed, you keep on saying Nigeria is safe and secured. Bàbá, kí ló dé tí wọ́n wá lágbo tó dáa fún yín? Tí dókítà yóò bá lè take care yín mọ́, ó yẹ kí wọ́n wá alágbo tó mọṣẹ́ dáadáa kó wá fún yín, kẹ́ kó máa jí, kẹ́ máa jẹun, kẹ́ máa gbó yín, kẹ́ máa sùn. Àdẹ̀ gbọ́ pé Yaba Left patient nìyí náà. Àrígbà nínú àti ìgbà nínú history, because mo try pé kí n tẹ̀ Google ẹ̀, kí n wo history yìí dáadáa, bóyá ẹ ti ní bed ní Yaba Left rí, but mi ò tí ì rí. Lai Mohammed kan ṣe yín o. Ẹ need urgent attention gidi. Ẹ need urgent, àbí kọ́ mú yín lọ sí agboolé alátòrìn nísàlẹ̀ kókó kọ́kọ́ wá yín ní ẹgbàá, kọ́ ná orí yín, kọ́ ná tó wà lágbá, irọ́ tó wà lórí yẹn, kọ́kọ́ ná dànù náà, kọ́kọ́ ná jáde lórí yín náà. Nǹkan ṣe yín ní ó rẹ̀ yín ni. Nigeria is safe. Ẹni káwọn Amẹ́ríkà má dá sí. Nigeria is safe. Bàbá, ó ṣúọ̀ fún mi, wàláì tàláì fún mi láì làsíláwà Ó sure fún mi dákú wípé ẹ ní plan pẹ̀lú Buhari láti gba Nàìjíríà fún àwọn ìran darandaran wà. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, mo fi ògùn ẹ̀gbá wípé bàbá, ẹ ní plan pẹ̀lú Buhari. There must be a plan behind this thing for you to come out. Even America pẹ̀lú pé àwọn láyà tó àwọn lè protect àwọn citizens àwọn, they are not ready to protect their citizens in Nigeria. Rather, they evacuated them from Nigeria. But you came out and said Nigeria is safe and secured. Baba, any plan? There's something, there's an hidden agenda, there's something behind this thing. Tẹ́ ẹ̀ bá ní plan pẹ̀lú Buhari láti enslave wa again, ẹ fẹ́ ká àwọn ìran kí lórúkọ ẹ̀ kó wá colonize wa again. You want the Talibans, the Fulanis to come and colonize us in Nigeria again. Bàbá, Ọlọ́run ò ní gbà fún yín. Bàbá, Ọlọ́run ò ní gbà fún yín torí ẹni bí ní èèyàn kà ní. Bàbá tí ò bẹ̀rù àti bọ̀tán, tí ò bẹ̀rù ọjọ́ àti sùn, ó ní you are a very wicked man. Ẹ kì í ṣe eku rẹ, ẹ kì í ṣe èèyàn dáadáa. You are a very wicked one. People should start from now. People should start putting their eyes instead of you ìgbẹ́ni sàn ẹlẹ́nu jábàjábà. Instead of you to call me ẹlẹ́nu jábàjábà, better you go and do your research. Kó lọ wo nǹkan tí Buhari àti Lai Mohammed fẹ́. Ẹ ṣe research, who is Lai Mohammed? I think this is the time tó ká máa kíná bọ àwọn báyìí nídìí, ká máa mọ who are they. This is the time we have to know the Omoko of Yoruba land and the Fulanis in Yoruba land. The same way tí wọ́n pa àwọn Haúsá díẹ̀ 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 tí ó tó wọ́n fi ń di Haúsá Fúlàní. Are we the Yorubas? Ṣó yẹ ká ní sùúrù títí títí ká máa fi máa gbọ́ Yorùbá Fúlàní? And don't be deceived, we already have Yorùbá Fúlàní o. Yes, when you see them on my page, when we talk, they say, Fúlàní Ìlọrin lèmi, Fúlàní Òró lèmi, Fúlàní kìíní kan, àwọn bàbá mi ó ti wà ní ilẹ̀ Nàìjíríà for the past 50 years, for the past 100 years. They have been saying Fúlàní, Fúlàní Èkó, Fúlàní Ògbómọ̀ṣọ́, Fúlàní kìíní. Now we have been seeing Fúlàní kìíní kan. Definitely àwa náà ti ń jẹ́ Yorùbá Fúlàní or Fúlàní Yorùbá. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn díẹ̀ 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 díẹ̀. Ọ̀wọ̀ massacre, Baba Lai Mohammed never came out to say anything about Ọ̀wọ̀ massacre. I won't accuse Buhari of not saying anything. Even though he's the president, I will not accuse him because I'm on target Buhari, I'm on mission Buhari. Tinubu mọ who is Buhari kí Tinubu tó lọ gbé Buhari lé wa lọ́wọ́. Tinubu sold Buhari to us. We blindly. Ìfẹ́ Tinubu bò wá lójú la fi ra Buhari lọ́wọ́ Tinubu. Buhari débẹ̀ tó ń sìn, ó bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá. Tinubu náà kò lè sọ anything because ẹpọn Tinubu wà lọ́wọ́ wọn. Now, ṣé bóyá ká ké gbàǹjarè sí àwọn Amẹ́ríkà ni? If you still want one Nigeria, àwọn èmi o, it's better kí n dúró ní Yorùbá nation mi. Ọmọ aládé ni mí, ìran Yorùbá ni mí, kí n dúró ní ìran Yorùbá mi than kí n bá àwọn people yìí ṣe. You still want one Nigeria, one Nigeria, and Americans are telling you pé any moment from now there will be terror attack ní schools. Ṣáwọn ọmọ ní lọ school mọ́ ni ní mall, àwọn shopping mall oríṣiríṣi, ní garage, in the marketplace, where the group of people are, in the church, in the mosques. And the Lai Mohammed say they should keep quiet. America should go and solve their own problem where there is shooting everywhere. Now America ń ká àwọn ọmọ wọn jáde, àwọn British náà wá ká àwọn ọmọ wọn láàárọ̀ jáde. God bless you. Èèyàn kan sọ pé ikú Samuel Doe, Barrister ó ti kọrin tán, kò sórin mọ́. Wọ́n ní ẹ̀rùn tẹ́ bá rántí ikú Samuel Doe yìí, Liberian president yìí, ṣe yẹn bójú mu, àìnítẹ́lọ́rùn ló ń da Samuel Doe láàmú o.
Ilé ayé lẹ́rí yẹn o, gbogbo kíní kan àníri bínú Ọlọ́run ọba. Ṣẹ́rí ikú Samedo kú? Samedo mọ̀ kó máa kú ikú tóun kú yẹn nígbà tó ń ṣe agbára, nígbà tí Samedo ń gun àwọn ará Liberia. Wọ́n ní ẹ nítẹ̀lọ́rùn ló ń da Samedo láàmú o. Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bà mí ara mi, kámi kùyàn bí ẹni pẹran, kámi kùyàn bí ẹni pẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ ká jọ fèyí ṣọgbọ́n. Ee, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé. Ẹni tí Ṣàngó àlà tó bá yarí, tó bá yarí tójú ẹ̀ wọlé, kódà bóró ọ̀yà kò lè bá wọn bú, bá wọn bú. Bàbá, ẹ rí ikú, ẹ rí ikú Samedo ní Liberia ni, Liberian president, ẹ rí ikú ẹ ní. Gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà, have you read about Samedo's death? Ṣé ẹ rí ikú Samedo ni? Ẹ rí ẹ̀sìn wọ́n bọ́ Samedo, dídí olórí ìlú, dídí president ìlú, wọ́n bọ́ sí òwò, wọ́n wá mú okú ẹ̀, wọ́n ti kíní bọ̀, wọ́n sokùn mọ́ lóko, wọ́n ń gé okú ẹ̀, wọ́n ń gé etí ẹ̀, wọ́n ń jù sí lẹ́nu lójú ayé ẹ̀. Kámi kùyàn bí ẹni kẹran, kámi kùyàn bí ẹni kẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ ká jọ fèyí fi kọ́gbọ́n. Èyí dẹ̀kọ́ ẹ ò fi kọ́gbọ́n. One day, one day, monkey go go market, e no go come back. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tọkọ ó pẹ̀rọ tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀ ṣì ní ó máa dùn. Bàbá wọn kọrin, tí ẹ bá délé kí ẹ kílé, tí ẹ bá dọ̀nà kẹbèrè ọ̀nà wo òdìgbére o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dà wàhálà múlẹ̀ Nàìjíríà, òdà láìra o, àtọ̀run dọ́ọ̀run okú yín kọ́tà ló máa rọ́ sí. Ọjọ́ ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tọkọ ó pẹran tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀ sì ní ó máa dùn. Gbogbo ẹ̀yin tẹ̀ ní wá lára ńlẹ̀ Nàìjíríà, tí ẹ bá délé kí ẹ kílé, iye tẹ bá rí lédè sí, tí ẹ bá dọ̀nà kẹbèrè ọ̀nà wo, tẹ́ bá mú gúgù dání kọ́ sí gúgù mọ́ yín, òdìgbére o. Igbó lẹ máa lọ, igbó nílé yín. Akọrin òdìgbére fún yín because àwọn Nàìjíríà tẹ̀ ń torment, one day, one day, one day, one day, the hunter will be hunted. Àwọn tí ẹ̀ ní lára yìí, wọ́n á padà kọjú ìjà sí yín. Tàbá léwúrẹ́ títí títí títí, wọ́n léwúrẹ́ kì í bùyàn jẹ. Tàbá léwúrẹ́ títí títí títí, tó bá kọjú, tó bá kan ògiri, wàláì, á dojú dẹ̀yìn báyìí, á gé yín jẹ. I believe gbogbo àwọn DSS yín tẹ̀fí lọ yìnbọn fáwọn èèyàn ní Lekki toll gate, gbogbo àwọn sójà yín tẹ̀fí lọ yìnbọn fáwọn èèyàn, tẹ̀fí lọ tọ́ mẹ́ta èèyàn ní Lekki toll gate, ìjọjọ́ kan ń bọ̀ tí apá àwọn sójà yín tí ò ní ká mọ́. Ọjọ́jọ́ kan ń bọ̀ tí àwọn military yín tí wọ́n á dojú bọ̀ wọn kọlẹ̀ báyìí pé no. Ẹ bá sọ fún pé, "Yeah, shoot them," they will tell you no. Rather, they will point the gun at you. Ní agbára Ọlọ́run, àṣẹ Èdùmàrè, àwọn military tẹ̀ ń lò fi fìyà jẹ àwọn tálíkà, one day, one day, obey the last order tẹ̀ máa sọ pé, "Oh yeah, shoot." Your military, they will turn their guns down. And you know what? When you say shoot again, they will turn the guns towards you and they will shoot you. Ó sure, ó sure fún mi ni. You know why? Àwọn náà gbádùn ayé. You send them to the forest to fight Boko Haram. The Boko Haram will have sophisticated weapons with them. And Nigerian military, as well trained as they are, Nigerian military máa wọ́n máa wà well trained o. Wọ́n máa ní agbára o. One, Nigeria is blessed with huge men, strong men. That is why rárá àwọn funfun wọ́n like ọkùnrin Nàìjíríà kó máa bá wọn sùn, because our men are strong. Now, ẹ̀ ń dá àwọn lọ sóko oko Boko Haram láì fún wọn ní tó máa fi jà. Wọ́n ti rí àìmọye, àìmọye, àìmọye àwọn colleagues wọn tí àwọn Boko Haram ti pa due to Nigerian negligence or Nigeria government wickedness. Because sometimes we say negligence, but sometimes it's wickedness. Buhari is doing this thing purposely láti gba ilẹ̀ fún àwọn family ẹ̀ with the support of Lai Mohammed, baba oní medication. One day, one day, tori go turn. You see this table wey we dey manage, dey turn am all and dey turn am, dey turn am. One day, one day, this table go turn, e go break.
They go turn back face you. I know Baba Lai Mohammed, I see where you dey yarn broken that the other time. I see where you dey yarn broken. I know say you be ọmọ orí títì. Baba, look at my face very well. My name na Yorubawuyi. One day, one day, one day, one day, that broken wey you dey yarn, you go go yarn am for inside gutter. People dem go bow for your head. Baba, they go show you wetin dem dey call madness. You say you get craze for head, eh? People go show you madness one day, one day. All of una wey dey government, all of una, all of una wey be riffraff for that government. People go show una one day. I say na get craze for head, abi? People go show you say your craze na old old school craze. They go bring correct craze for una. One day, one day, your military wey you dey take torment people, your military hand no go reach wetin go happen one day, one day. Una dey craze for head ni. Una dey mad ni. Dem swear give una so. America dey give una terror attack. Baba Lai Mohammed, you dey come and dey yarn nonsense. Dem swear dash you. Wetin be your own self? Who you be sef, Baba? Wetin be your problem? Na because we dey call you Baba, we dey call you Baba. You skip your medication, go collect your medication now. Wetin? You just dey toy with people's life. You say Nigeria is the best place to live now, where yet your children are living in abroad. You say that Nigeria is the best place to safe and secured now. Yet you never travel by road. You always travel by air. One day, one day, you go travel by air. All these people, eh, all these Boko dem, Boko boys dem, eh, their head, shishi dey their head. One day, one day, they go yarn your plane with that kasala. Na only one you go chop. Mr. Olufuyi, ọwọ́ yẹn máa lọ sókè, God bless you for the stars. One day, one day, your plane wey say anything, anything, you go, you don fly. Na one kasala. Your plane go chop, you go land for inside gutter. Dem swear give you. Must you talk? No dey fit keep your mouth. You no get shame. You go come on internet, come dey yarn nonsense. I see where they yarn broken. I say this about, so you dey street and you dey yarn broken. I see where they yarn broken now. So you dey street and you dey do like this. Ọmọ ìgboro no dey wicked. Na nonsense ọmọ ìgboro no dey do. Baba, you dey smoke igbo. Lai Mohammed, you dey smoke wee wee. People wey we know say they get craze for head, they get madness for, they no dey lie. If you dey street, no go fit lie. Omo street people no dey lie. Baba, you dey lie. You dey lie. They don tell us say you be Fulani. We don hear your story say you be Fulani. Your grand great parents dem come Oro. Say you no be from Oro. They don tell us now. And we come dey cover everything. Baba, Baba, be careful o. Be careful o. Either you be careful or you no be careful. What goes around must surely comes around. One day, one day, people go face una. Mr. Dada, God bless you. Mr. Olufemi, ọwọ́ yẹn máa lọ sókè, ẹ ṣé. One day, one day, all these people they go face una. They go show una say, Sanwó-Olú, ṣebí you keep quiet now, you dey look like dummy. Tinubu don put your brain inside agolo. Lagosian, una open una mouth. Government don come out now. You see, they say flood wan come fight for Nigeria. Nigeria government say àwọn tó wà ní Lekki, if you are residing in Lekki, if you are residing in Magbon, Eleko, government ní kẹ́ kúrò níbẹ̀. Government, what have you provided? Where have you provided for them to move to? Baba Lai Mohammed comparing Nigeria with America. Tí flood wá fẹ́ jà níbì kan, yes, natural disaster wà, not government negligence. Flood fẹ́ jà, ẹ dẹ̀ ti gbọ́ nìyẹn. Government láti provide IDP camp fáwọn èèyàn pé omi fẹ́ jà níbi báyìí o, ó yẹ máa lọ síbi báyìí. Àwọn tó wà níbẹ̀ yẹn sì, wọn ò lè kú òlé and ẹ̀mí wọn ò save. Ọba rán níṣẹ́, odò ọba ti kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba ò ṣe rọ́ọ̀lù. And Lai Mohammed is here yarning nonsense. Baba, dem swear dash you. Which one be your own now? Which one be your own now, Baba Lai Mohammed? Wetin dey worry you now? Wetin dey do you? And when we talk, àwọn nonsense stupid abiyamọ, àwọn aláìlọ́pọlọ obìnrin will come on Facebook láti máa wá sọ nonsense torí token tiwọn. They keep on defending you. Kí lẹ ti ṣe?
Nàìjíríà ń fi ọdún yan ọdún ni. You never say any good news. Where is the good news? Good news? Give me any good news about Nigeria. Let me post it for you. Ayé ń ṣí ẹ ni. Did you send any good news to me about Nigeria and I refuse to post it? Àti post ọmọ Sàràkí. Ó wà lórí Yorùbá Wuyi page. Go and watch it there. Ọmọ Sàràkí ibi tó ti ń gbé ọmú àwọn èèyàn síta, tó fọwọ́ ra wọn lọ́mú, tó ń kó dollars sínú ọmú wọn. I know. Tí Amẹ́ríkà tẹ́ bá lè ṣí àfídíò yìí wà lórí page Yorùbá Wuyi, tí Amẹ́ríkà bá padà rí ipe dọ́là àwọn náà kìbọnú ọmú, America know what to do. They don't joke with anything. Owó Amẹ́ríkà, Amẹ́ríkà ò fi ṣeré. Their children wọ́n ride the best cars, but yet you are here, àwọn ọmọ tí ẹ ò tí ì jẹun, you are here defending them. Tinubu 2023, Jagaban 2023. Torí àwọn obìnrin tí wọ́n ń pariwo Tinubu 2023, Jagaban 2023 yẹn, ìkan nínú wọn, ọkọ ẹ̀ olóṣèlú ni. Ó contest ní few months ago, ó lulẹ̀ ni. Don't be deceived by them. Ìyàwó ọ̀nàrẹ́, ìyàwó ìkànnì ọ̀nàrẹ́ senator, ọmọ president, ọkọ ẹ̀ contest, ọkọ ẹ̀ lulẹ̀ ni. The ọkọ lulẹ̀ some months ago, like 2 months ago. Lára ẹ ṣe balẹ̀ díẹ̀, ọkọ ẹ̀ lulẹ̀ ní, ọkọ ẹ̀ contest. So ó bìlì pé òun àtọkọ bá ti wọlé, gbẹ̀mùgbẹ̀mù máa dé, àwọn ajẹ́tọ̀ ìtọ̀ ìlọ ni. Pẹ̀tọ́kọ ẹ̀ padà lulẹ̀. Sórí kejì tó sọ fún yín pé Jagaban lè lè ṣe, Tinubu lè lè ṣe. Ah, let me tell you, akàwé má ríṣẹ́ tí mo nọ́mbà ọkọ̀ ni. Ó kàwé, kò ríṣẹ́. When there's no halal again, you will eat haram. Yes, ọlọ́mọ yẹ ká jẹ́ǹjẹ ọ̀tá. Ọ̀rẹ́ ẹ̀ kọ̀ kò fìlì gáàsì. Báwo ló ṣe ní jẹ́ǹjẹ ọ̀tá? Ní òun náà fẹ́ gba ẹ̀tọ́ tiẹ̀ ni. Ó kàwé, ó kàwé, ó wáṣẹ́ títí tí kò ríṣẹ́. Ó lọ ń ta oúnjẹ, ó ń tàmọ̀là. Káńsù ò jẹ́ kó gbádùn níbi tó ti ń tàmọ̀là. Lóò pé if you can't beat them, you join them. She is joining them for her own pocket. Don't be deceived. If you see anybody supporting Nigerian government, they are just supporting them for their own pocket, for their own selfish interests. Yes. If you see anybody living in America, in Germany, France, whatever, if you see anybody living out of Nigeria and supporting this present government, my dear, má tàn rẹ, tell that person to come back to Nigeria if he knows Nigeria is good. He said, yeah, why will you come back to Nigeria? Why will you tell me to come back to where I am telling you that is not safe and secured? Are you normal? If you are normal, you will know I am telling you Nigeria is not safe, neither secured. And you are telling me come back home. Where is home? What is the definition of home? Definition of home is where lives and properties are safe and secured. Did you have that in Nigeria? And yet, Lai Mohammed is saying Nigeria is the best way to live. Ìyá tọkọ ẹlú rẹ yẹn sọ, béèrè lọ́wọ́ ẹ̀. Ṣíṣe àwọn ọmọ mi wà bíbí, àwọn ọmọ mi ẹ máa gbà. Èdè wo ló máa sọ lẹ́nu náà? Ẹ máa tó gbà, ẹ máa gbà. Abẹ́ ń ṣì, abẹ́ ń ṣì, abẹ́ ń ṣì. Ẹ máa gbà. Àwọn ọmọ mi wà bíbí, wọn àkọ́ fún yín, wọn àmú yín kinní kan kinní kan. Àmọ́ tell her to bring her children back to Nigeria. Àwọn ọmọ mi, àwọn ọmọ mi tó ń pè yẹn, àwọn brothers wa, àwọn sisters wa tí wọ́n sọ di thug ni, tí wọ́n sọ di agbèrò ló ń pè láwọn ọmọ mi. Our biological children are in abroad. Don't be deceived. Ní kókó àwọn ọmọ ẹ̀ gangan gangan tó fi òbú ẹ̀bí wá sí Nàìjíríà. If Nigeria is safe and secured, but they turn you to rogues, they turn you to agbèrò, they turn you to whatever, and they call you ẹ̀yin ọmọ mi, ẹ wá ṣayé, máa ṣayé fún yín. Why must they ṣayé for you? Why can't you work? Why can't you ask government for employment? Let them give you work, let them give you job, let them pay you what you work for, and you can ṣayé for yourself in your own room. You can ṣayé for yourself in your own house. You can ṣayé for yourself and your family. Don't be deceived. Anybody campaign for this present government, torí àpò tí wọ́n ni. Àǹtí tó bá di pé ó dé ìgbé à ń fẹ́ wé o, oko lóbìnrin máa ń wá nǹkan ọbẹ̀ sí. They have dual citizenship passport. Thank you, I appreciate you, I appreciate you. God bless you. Thank you.
Gbogbo wọn ní dual citizen passport, wọ́n máa fò ní. When we talk, we say he never see good news. If there's any good news in Nigeria, tell Aisha Buhari to come back to Nigeria. Aisha Buhari is living in Dubai. Lọ Google ẹ̀, mo ti search ẹ̀. The whole world at large, bí ayé yìí ṣe tóbi tó. Nigeria president, first lady is the only first lady living outside her country where the husband is the president. Go and Google search it. Sọ pé ọmọ Yorùbá wì tí kò lọ sí school yẹn, ọmọ olódo tí ò gbóyìnbó yẹn. Go and search it. The one and only, kí ló orúkọ ẹ̀? Miss Nigeria, àbí kí náà máa ń pè wọ́n? Kí náà máa ń pè àwọn ìyá tó máa wà tọkọ máa wà ní kíbẹ̀? First lady. The only first lady living in another man's country while the husband is the president of Nigeria. Ìgbà wo ni Aisha Buhari àti Buhari ń dóra wọn? There are a lot of things you have to suspect in this present government. Nígbà wo ni Aisha Buhari àti Buhari ń dóra wọn? Àbí Aisha Buhari ó ti kó lọ́wọ́ pọ́nrán? There are a lot to suspect in this present government. Ṣé Aisha Buhari ti kó lọ́wọ́ pọ́nrán? Kò jẹ́ pọ́nrán mọ́. She is just 52 years. Yes, she is 52. Now tell me why she's living in Dubai. And ọkọ ẹ̀ ń gbé Nàìjíríà. Ìgbà wo ló ń yọ wá sọ̀rọ̀ kí wá gba pọ́nrán? Ìyá ń dágbé, bàbá ń yọ wá, àbọ̀kọ ló ń gbé pọ́nrán lọ́ba. Ṣé ọkọ ṣé? Please, jokes apart, ẹ jẹ́ ká bèèrè lọ́wọ́ ara wa. Ìgbà wo ni wọ́n fúnra wọn ní pọ́nrán? Because when we hear Buhari jet out to Iran, Buhari jet out to France, Buhari jet out to London, Buhari never jet out to Dubai. There are a lot of things to suspect in this present government. Yes. Ìgbà wo ni Buhari àti Aisha Buhari náà ń kó fúnra wọn? You never ask about that. No, sọ̀rọ̀ náà. Ó bí rẹ ìpégbà wo náà ń bára wọn sùn? There are a lot to suspect in this present government, and Tinubu knows kó tó gbé Buhari wá bá wa. You said it's true o, because mo máa ń rò ó 52 years, aṣáṣe máa jí, aṣáṣe máa gbá nǹkan sára. Yorùbá wuyì, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú mi. At 52, ìyá ṣe máa fa nǹkan mọ́ra. Ìgbà wo ló ń fa pọ́nrọ́ mọ́ra? Did you ask yourself? Buhari dẹ̀ ní travel out, káwọn mọ̀ pé Buhari lọ sí Dubai, àgbọ̀ pé Buhari lọ sí Dubai. Ṣé Buhari ṣe lómi ní Nàìjíríà? Aisha Buhari lómi náà ṣe Aisha Buhari ní Dubai? We never know. If Nigeria is safe as Babalai Mohammed claim, why tí àwọn ọmọ Buhari tí wọ́n wà ní òyìnbó? God bless you. I don't understand Buhari and Aisha. Something is fishing here. Wallahi, there's something fishing there. There is something tó ń ṣẹlẹ̀. Àmọ́ ẹ fẹ́ gbọ́, àṣírí yẹn á tú. 74. Ah, ẹ ṣé o, stars, ẹ ṣé, ẹ ṣé, God bless ọ. Yá wọn lọ sókè. Message ẹ̀ ó lè ti lọ sókè. Tó kò yé mi, kò yé mi gbà tí màmá ń fa nǹkan mọ́ra, àbí wọ́n ti ẹ̀ ṣe. Ok, bóyá DHL, Buhari máa fi DHL pàṣẹ ẹ̀ sáìṣà Buhari. Don't be deceived. Ẹ̀wọ́n tó jẹ́ mọ́ Yorùbá, let's go for our nation. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ fún Yorùbá nation. A president that cannot control his home. Though Aisha Buhari sọ fún wa pé òun kọ ọkọ òun sílẹ̀, but if a president ní ayé àtijọ́ nílẹ̀ àwọn bàbá wa, ọba tí ò bá ní, ẹni tí ò bá lólórí kò lè jọba. Ẹni tí ò bá ní olórí kò lè jọba. Ẹyọ ọ̀nà òfìfẹ́ ń sìn bóyá ẹ ṣé o, ẹni stars Ifábíyì, ẹ ṣé o, yá máa lọ sókè. Special delivery kàní Joshua. Ẹni tí ò bá lólórí kò lè jọba. Yes, okay. Ìgbà tí Buhari kò lè control ìyàwó Aisha Buhari, no, I don't understand. How do you expect Buhari láti take care Nigeria? Ẹni tí kò lè handle ìyàwó ẹ̀, báwo ṣe fẹ́ handle Nigeria? There is something behind it. Something is fishing tó Jẹ́ pé àwọn bàbá Lai Muhammed yìí, wọ́n mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ọmọ Yorùbá, ká gba ilẹ̀ tiwa. Àwọn Tanko, ọmọ kọ wọn ni o, àwọn Tanko and Amante, wọ́n ní ẹ̀gbàgbọ́n pa Boko Haram. Wọ́n ní àwọn ISWAP, wọ́n lọ́mọ kékeré ni wọ́n, ọmọ nursery school ni wọ́n. Àwọn Iran, àwọn ọmọ secondary school. Ṣọlá àwọn Tantuk and Amante, wọ́n láwọn yẹn ti graduate. Àwọn yẹn sọ pé wọ́n fẹ́ gba Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ti mú àwọn Amẹ́ríkà àtàwọn British tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn. Yet Lai Mohammed said Nigeria is safe and secured. Lai Mohammed, ẹ ti skip medication yín. Wàláì, ẹ ti skip medication yín. Ó rẹ̀ yín jù, bàbá Lai Mohammed. Ah, ó rẹ̀ yín gan. Mr. Kamarudin, ẹ ṣé, ọwọ́ yẹn máa lọ sókè o. Thank you for the stars o. Ọwọ́ yẹn máa lọ sókè. Ó rẹ̀ yín, ẹ need the medication. Wọ́n ní láti ṣe yìí doctor yín. Ẹ ní Nigeria is safe and secured. Okay, fún àwọn mugun yín, fún àwọn mùmú yín lẹ máa sọ yẹn fún, kò kí ń ṣe fún àwa. Àwọn ọ̀dẹ̀ tẹ̀dá sórí Facebook máa pariwo fún yín. Àwa ti wò wọ́n pé àràmù aláàlì ti tán lẹ̀ ni wọ́n ṣe ń jẹ àràmù. Ìgbà tí graduate tó bá wà lórí Facebook 24/7 pẹ̀lú àwọn àpògùn tó tà lọ sí school rárá yìí, tá a kàwé rárá yìí. When you see a graduate sitting on a acclaimed, I will not say a graduate, acclaimed graduate, that's what I would call it, call her acclaimed graduate, sitting on Facebook 24/7, doing nothing than ranting, talking about politics, not encouraging, then you will know there's either a promise. Yes, I repeat myself. There's either a promise on not fulfilled yet, but on yet fulfilled promise, wípé wàá fi wọ́n náà hábì kan, or there's paid already, wọ́n ti ṣe payment already, ìṣẹ́yà kan pé wọ́n ti bó card already, ọ̀kọ́ yẹ pé there is a promise pé tó bá lè convince àwọn gullible followers here, the mumu days that we never think about this government, wípé àwọn government, ibo ni àwọn ọmọ wọn wà nígbà tí wọ́n pa almost àìmọye èèyàn ní Ọ̀wọ̀ massacre? Àwọn gọ́ọ̀mẹ̀ntì, ǹjẹ́ àwọn tí wọ́n pa wọ́n, ǹjẹ́ wọ́n mú wọn? Wọ́n kọ́ ni wọ́n ti mú àwọn kan o, later tún ní àwọn kan náà mú o, wọ́n tún ní kíní kan náà mú. Where are the people tí wọ́n mú? Láyé ìdí àgbọ̀n firing square babish náà máa kó wọn lọ, wọ́n lọ fẹ̀yìn wọn tàgbá, everybody máa rí wọn. Àwọn tí wọ́n mú yẹn, àwọn gullible followers yìí, wọn ò lè bíra wọn pé àwọn tí wọ́n mú yẹn bó náà wà. And the Nigerian government, they are good in divide and rule. Look at ASUU. ASUU is back to school. They divide ASUU. ASUU was divided. You think they pay ASUU? They never paid. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, àwọn set tí wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n wá create àwọn míì kan tákù àwọn yẹn. Àwọn yẹn náà padà sí school. They never paid ₦2 trillion to ASUU. Yet their children fly in private jets. And these gullible citizens never have time to think that tó bá ṣẹlẹ̀, ibo ni máa ságbà. I never pray for war. You think I want war? No. I want to come back to Nigeria and to the Yoruba land and meet all my people. Sáà Yorùbá wí iṣẹ́ yìí nìyí, fáǹsì yìí ni bí ẹ ṣe kíní kan kíní kan. We laugh, we wine and dine together. I want to see you and be happy. I want to see you and I will be so excited to meet you one on one. Yet they keep on deceiving you. Ẹ má gba Yorùbá nation o, Yorùbá nation. Ẹ don't be deceived. If you think Tinubu ló lè ṣe, when Tinubu gets there, Tinubu will not ṣe anything. Yorùbá mélòó ló wà ní house? And you have to swear the oath under 1999 constitution tí ó fún àwọn Fúlàní ní àyè láti máa fi ìbọn AK-47 da ẹran, ṣùgbọ́n tí South West, wọn ò lè fi Ọ̀bẹ sápò rìn. Òfin 1999 constitution tó fún àwọn Fúlàní herdsmen, àwọn terrorists, láti máa gbé AK-47 káàkiri, bẹ́ẹ̀ tó deny Àmọ̀tẹ́kùn láti lo ordinary pistol. Àmọ̀tẹ́kùn máa mú wọn fún Àmọ̀tẹ́kùn mú igi, wọn ní ọ̀pá nìkan ni wọ́n lè lò. So Àmọ̀tẹ́kùn will go with ọ̀pá, igi to the bush to fight terrorists under the 1999 constitution. Òfin tó ní kí wọ́n ti border South West pa, tó ní kí wọ́n ṣí tilẹ̀ Haúsá kalẹ̀. The same 1999 constitution that supported bag of rice to be 47,000 in Southwest and 25,000 nílẹ̀ Haúsá. The 1999 constitution that supported Deborah to be burnt, to be stoned to death and burnt. And burnt, and nobody is saying anything. Even the government support it. Farabalẹ̀ o, you are voting for them 2023. Remember, Sharia law is real. Sharia law is real. Muslim, Muslim ticket. I am a Muslim, a practical Muslim. But I don't support imposing your religion, imposing your forcefully telling people to be Muslim. I don't support that. I am a Muslim, a practical Muslim. Tó bá kírun jù mí lọ, wákàtí 6 ló ń kí. Now, wọ́n rí ọkọ̀ ṣe mọ́, they want to change naira. Wọ́n fẹ́ redesign naira. Let me tell you one thing about redesign naira. Wọ́n parọ́ fún yín, wọ́n láwọn kan ti kówó jọ, wọ́n láwọn àwọn ti gba ransom, wọ́n náà fẹ́ fi gba owó yẹn padà lọ́wọ́ wọn ni. They lie to you. Àwọn tí wọ́n gba ransom, they don't keep the cash to themselves. They don't keep the cash in the bush. They give it to their sponsors and they bring in ammunition. Àwọn wọn náà kó ammunition wọlé fún wọn. You think they keep the money in the bush? They never keep the money in the bush. Yes, they never keep the money in the bush. They use it to purchase more ammunition for their job well done. Redesign the naira. Wàláì, wọ́n fẹ́ gbà yín ni. Wàláì tàláì súnmọ́ bí láì, wọ́n fẹ́ gbà yín ni. Àwọn náírà tẹ̀ ń kó lọ sí kinní nísìn, àwọn billions. Mo ń bọ̀. If you still want one Naija, I just want to show you something. Where is your Bible? I'm so sorry. I just want to show you this very quickly. You still want one Nigeria, just to show you this. It's on my page, but I just want to make sure I show it to you. Nigeria used 58.6 billion naira. Nigeria used 58.6 billion naira to print 2.5 billion. Bóyá òyìnbó yẹn ò yé mi àti yín dáadáa. Okay, let me show you this first. Àwọn Fulani news ni. I will read it out for you, but I want to show it for you first. It's on my page, Yorubawuyi. Wọ́n ní documented history from Fulani news. Fulani were in Nigerian forest 300 years before any other tribes find their way in today Nigeria. They are claiming, Fulanis are claiming that documented history. Wọ́n stop history ní school àwọn ọmọ tiwa. They refuse our children. They deny them of learning our history. Now, the Fulanis are out now telling you documented history. It's on my page, Yorubawuyi, on Facebook. Go and watch it there. One documented history. Fulanis were in Nigerian forests 300 years before any tribes find their ways in today Nigeria. And what is that supposed to mean? What are they telling you here? They said they have been in Nigerian bush for over 300 years before your forefathers came to Nigeria. What? These people forgot pé àwọn ọmọ tí wọ́n bí nísìn ni wọn ò ṣe history ní school. Àwa old mama, kí ni wọ́n á ń pè náà? Àwa old school mama, àwa ka history ní school pé ní bàbá wọn Usman Dan Fodio came to Nigeria in 1804. He landed at Sokoto. They can only deceive àwọn ọmọ kéékèèké ìsìn.
And the gullible àgbààgbà tó ti wà tẹ́lẹ̀, we pretend as if they don't know. That is why when you stop history in school. Wọ́n láwọn ti wà nínú igbó yín for the past 300 years. Ẹ̀hẹ́n, lest I forget, ẹ má bínú, ẹ jọ̀ọ́, fẹ́ fi kíní kan. Àwọn tó ní wọ́n pààyàn Lekki toll gate, please show this to them.
Ó sì máa rí lára wọn. Torí wọ́n sọ pé òkú òkú pọ̀ ìjọ yẹn tó sùn sílẹ̀.
Mo bọ̀.
Tó jẹ́ tèmi.
We are so sorry.
Gbogbo abiyamọ, gbogbo abiyamọ ayé, a ò ní fojú sunkún àwọn ọmọ wa ní agbára Ọlọ́run. Gbogbo abiyamọ ayé, a ní fojú sunkún àwọn ọmọ wa. Àwọn tí wọ́n ní wọ́n pààyàn Lekki toll gate, please share this my video. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, èmi àti Facebook wa mọ̀gán náà lọ́wọ́. Help me share this video. Ẹ bá mi share video yìí kó lọ gan, kó rìn gan. I want to show you àwọn tó ní wọ́n pààyàn Lekki toll gate, ìyá tó lọ gbé ọmọ ẹ̀ láàrin àwọn òkú ní Lekki toll gate. Ǹjẹ́ ẹ̀yin sọ pé abiyamọ kan lè pa irọ́? Mi mọ owó tó fẹ́ fún abiyamọ yẹn kó dẹ̀ pa irọ́ pé wọ́n pa ọmọ òun wà lára àwọn tí wọ́n pa Lekki toll gate, kí abiyamọ yẹn dẹ̀ lè bọ́ síta lórí íńtánẹ́ẹ̀tì láti sọ̀rọ̀ pé wọ́n pa ọmọ òun, òun lọ gbé òkú ọmọ òun, ó wá ní òkú pọ̀ ńlẹ̀, pé láàrin àwọn òkú lòun ti lọ gbé òkú ọmọ òun. Remember, if you say this woman is lying, ìyá yìí ó ní àdúgbò bí tó ń gbé, ó ní àwọn ará àdúgbò wọn, ó máa ní àwọn tí wọ́n máa mọ̀ ìyá yìí délédélé. Láti bí 4 days tí mo ti post ìyá yìí nísìn, ó yẹ kí àwọn ará àdúgbò ti bọ́ta pé irọ́ ni ìyá yìí ń pa. A ní ṣòfò ọmọ. Àwọn tí wọ́n ní ẹ bá mi share fídíò yìí gan-an kó rìn, kí fídíò, ẹ bá mi share sí group yín, sí platform yín, sáà ọ̀rẹ́, ẹgbẹ́ ọgbà, ẹ bá mi share for everybody kó rìn and listen to this. Ẹ jẹ́ kí n wo bí a mo lè gbé speaker. I mean, mo kí máa play kí ni so mi. Speaker. Okay, let's see.
Láìpẹ́ wà nínú kínní bó ṣe máa rí lára wọn. Torí wọ́n sọ pé òkú òkú báyìí pé kan náà àwọn ìjọba yẹn, ọmọ wọn tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn ni, láìpẹ́ wà nínú kínní bó ṣe máa rí lára wọn. Torí wọ́n sọ pé òkú òkú pọ̀ ìjọ yẹn tó sùn sílẹ̀. Bẹ́ẹ̀ ètò jẹ́ tèmi ni mo gbé.
Yes, we are so sorry about this, man. So, ẹni ìgbà tẹ́ débẹ̀, òkú tiẹ̀ pọ̀, there were more dead bodies.
Yes.
Okay, ma. So, mommy,
Àwọn tó lápá wà bẹ́ẹ̀, àwọn tó ti kú tó ti wà lẹ̀. Torí bàtà wá ọmọ mi kú fún aṣọ ẹ̀ pẹ̀lú ẹ̀ tó mú mi lọ bẹ̀ gan, aṣọ ẹ̀ tó fi ya fọ́tò yẹn òun ni mo rí. Mo wá dà pé ẹ̀ sí mò ń wá gan.
Òun lẹ fi dá wọn mọ̀.
Lé.
Okay. So, around what time lẹ rí òkú wọn? Around what time this is dead body?
Ẹ mọ̀ pé ìjọ kan ìbẹ̀rẹ̀ yẹn lẹ ti mọ̀ pọ̀ láàrin òru mọ́. Ẹ mọ̀ ìjọ yẹn bí kìnìyẹn ṣe ṣe mí ó, gbogbo ọpọlọ mi fi ń èmi gan bí mo ṣe lọ sí tó bá yẹ pé kan nú àwọn ìjọ.
Lọ sí Amẹ́ríkà, ó lọ wo ọmọ, ó lọ ṣe nǹkan l'Amẹ́ríkà.
Ṣé ti gbọ́? Àwọn, ẹ bá mi share fídíò yẹn kó rìn. Àwọn tí wọ́n ní wọn pààyàn ní Lekki toll gate, abiyamọ kan ló bọ́ta ẹ̀. Ìgbà tí kìnìyẹn ti ṣẹlẹ̀ ní Tinubu ti bọ́ta tó ní, "Those people that say they kill their people in Lekki toll gate, their family have case to answer. Their family have case to answer. They should come and tell us what their people are looking for at that time." The video is with us. Internet never forgets. Tinubu has issued a threat message. And nothing lasts forever. The families are coming out. I have like two or three mothers with me. Bọ̀bọ̀ tó dúró ní Lẹ́kí tó ṣe báyìí, tó ń ya fọ́tò yẹn, bọ̀bọ̀ yẹn, ìyá ẹ̀ nì. Bọ̀bọ̀ tó gbé flag dání tó ń ya fọ́tò ní Lekki toll gate, ìyá ẹ̀ nì. We still have like two or three mothers. We have their videos. Internet never forget. Continues praising them. No, Nigeria, Nigeria must survive. Nigeria no go survive. Ìlú tó máa fi rọ́gbìn. Nigeria never exist. Wọ́n láti restructure Nigeria. How do they restructure what has never been restructured? Nigeria was never structured. So how do you want to restructure it? Frederick Lord Lugard merge us together. We are not compatible.
We are not comparable. We were merged together. And history told us when we were in school that we only have three tribes in Nigeria: the Hausa, the Igbo, and the Yorubas. Where were the Fulanis then? They are now claiming they have been in our bush for the past 300 years before any other tribes located Nigeria. Where were their fathers? Where were their grandfathers? Where were their great-grandfathers? The first professor in Nigeria is a Yoruba man. Nigeria have TV, television, radio before France. Created by Yoruba man. The first newspaper by a Yoruba man. Yoruba have been in existence for donkey years. Activated the fund score. She's score not really in Bia Ile-Ife. And did you know what? After they detected it, tí wọ́n lọ wò ó ti wà ńbẹ̀ for the past 3,000 years. Definitely, Yoruba have been existing over 3,000 years. Why won't we get our own nation? Why won't we fight for our own nation? Why do you expect us to stay in Nigeria? A country where they can use 50, 58.6 million. It's on my page. Go and search it. Go and search it there. 58.6 million to print 2.5. They use 58.6 billion naira to print 2.5 billion. Ìlú Arúgún. Kíyàn ló fi 58.6 billion ṣòwò. Òun fi ra ọjà. Òun wá fi ọjà yẹn, gbogbo ọjà yẹn pa 2.5 billion. It's on my page, Yorubawuyi. You think we are all dumb and stupid like you? Àwa kan àtàjọ ọmọ ọkọ that we will fight with the last drop of blood in our vein to get our land back. We must get our land back. We must get Yoruba nation. Ọmọládé ni wá. We are not agitating for war, but we will defend ourselves. Defense is allowed. We will defend ourselves. We will defend our land. We will defend the future of our unborn children. Either you like it or not, keep on campaigning for them. Keep on following them. I don't know. Mo fẹ́ fi kinní kan hàn yín ni o. Ibi tí ọmọ Bukola Saraki, you can just go and search it because má kàn ṣe wẹ́rẹ́ ni. Ọmọ Bukola Saraki ni. Ẹ ti rí. Ọmọ Bukola Saraki. Torí copyright ló fẹ́ kí n play ẹ̀. Ibi tí ọmọ Bukola Saraki tó ti ń ti dọ́là bọnú abẹ́ ọmọ obìnrin ní gbangba wọnú òbò obìnrin ní gbangba nínú club. Bukola, ọmọ Bukola Saraki, politician child. Àwọn ọmọbìnrin tí wọ́n ń gbé ọmú tí wọ́n ń gbèdì yẹn, they are the voters' children. Àwọn bàbá wọn ni wọ́n ń dìbò, àwọn ìyá wọn ni wọ́n ń dìbò. Àwọn ọmọ politician ló máa ná owó yẹn. Yorùbá nation, non-negotiable. Yorùbá nation or nothing. Àrà tó bá wùn yín kẹ́ ẹ dá. Yorùbá nation now, now, now. If you like say Yorùbá nation is a scam, ẹ wọ́n ń gbára wọn, wọ́n ń bára wọn jà. That's your own cup of tea. We want Yorùbá nation now, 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 not 2023 election. If Atiku can, àwọn ọ̀dẹ̀ don campaign fún Tinubu. If Atiku can came out and said Nigerians need Northern president. They don't need Yoruba or Igbo. And nobody is tackling that. Can't you see the handwriting? Kò tí yẹ, kò pọ̀ létí ẹ̀. That is discrimination. Nigeria is not one. Why are you saying one Nigeria? If If you are telling me like one Nigeria, one Nigeria, please come and answer this question. What is the language of Nigeria? Orílẹ̀-èdè Nigeria. What is the èdè of Nigeria? You said one Nigeria, one Nigeria. Tell me the language of Nigeria. Italian speak, kí làwọn speak? Àwọn Italy. Àwọn France ń sọ French. American sọ English. What is the èdè? Mi ò gbóyìnbó jàre. What is the èdè? The èdè. Kí ni ìtumọ̀ èdè ní English? Well, beautiful morning to you, my love. How morning lẹ́yìn wà, alẹ́ làwa sì wà. What is the èdè in English? Language. What is the language of Nigeria? If you say we are one Nigeria, tell me the language of Nigeria. Germany sọ German. Kútọ̀nù bẹ̀ yẹn, wọ́n ní èdè tiwọn tí wọ́n ń sọ. What is the èdè of Nigeria? When Chukwudi says something in Igbo language, I don't even understand what he's saying. When Mohammed Kanuri says something, I don't understand. When I speak my language, Mohammed don't understand. Neither Chukwudi understand. You said one Nigeria. In a country where we practice many laws. In a country where you don't drink ọtí in the southwest and in the north, but they can drink ọtí in the west. You said we are one Nigeria. In a country where they refuse to drink ọtí, to party in the north, and they generate tax from all that same alcohol in the west, took it to north to build north. Why West is languishing, dying in poverty, abject poverty. Your children graduated from school, there is no job. APC promised us 5,000 for unemployment every month. I will not say they promised us. They promised our children, because I am a mother. They promised our children. Ẹ má bínú. They promised our children 5,000 naira every month for unemployment, yet they refuse to do it. They sold Buhari to us. They told us that Jonathan kò lè tackle insecurity, and they sold Buhari to us. Yes, the insecurity is getting worse and worse every time. During Jonathan period, Baba Lai Mohammed can never come outside and lie for us. Now, they have rent, they rent him, they rented him to lie for us. We have many things that you promise us and you refuse to do it. A country where we don't practice the same law. I can wear this here in Southwest, but I cannot wear it in northern part of Nigeria. It is haram. It is blasphemy. I can talk about Muhammad sallallahu alaihi wasallam. I can talk about Jesus in Southwest, but when I talk about it in North, blasphemy. A country where we don't eat the same food, you said it's one Nigeria. A country where we don't speak the same language, neither do we practice the same culture. Our heritage are different. Our everything, even our looks, we don't look the same. We look different. Is that one Nigeria? Is that one country? And excuse me, tell me please, why are they saying one Nigeria? Why is one behind Nigeria? I never hear this from any country. They never said one America, one Britain, one Europe, one Cotonou, one Ghana. In the whole continent, planet Earth that exists, I have never heard any country called one Kinikon, one what? Please mention some countries. One Italy, one China, even China. Àwọn China tó pé Shinko, we never hear one China, one Japan. Why one Nigeria? What is that one behind the name Nigeria? Nigeria, one Nigeria is a fraudulent.
Lai Mohammed. Okay, please share this video for Lai Mohammed to come and tell me what is one Nigeria. Why one behind Nigeria? I need an answer. Our this one Germany. Where did you see one Germany? It's not. I've never heard about one Germany. Germany is Germany. There's not like one Germany. Germany speak the same language. You don't speak the same language. Even we don't look the same. We look different. And you say, telling me one Nigeria. One Nigeria is a fraud. We were amalgamated by Frederick Lord Lugard and his girlfriend. Ẹ ní kúre, ẹ ti ẹ ní sùnre pàápàá. Lord Lugard àti girlfriend yẹ. We were amalgamated. They merged us together. Pẹ́ẹ́tẹ́ máa fẹ́ gúnyán, ó fẹ́ gúnyán oṣù, ó tún ju ẹ̀bà sínú ẹ̀, ó tún gun, ó tún gun, ó tún gun, ó tún mú òkúta, ó tún dà sínú ẹ̀. Olófàn bàbá Lai Mohammed ní audacity, ní God láti máa wá pa irọ́. We are good people. We will be a great. We are a nation already. Yoruba nation. We are a nation. We are good people, a great nation. We have been existing and will continue to exist. We are the best. Ọmọ aládé ni wá, ọmọ oníran ni wá. Alóríkì. Ṣé àwọn Gàmbàrí, ṣé wọ́n lóríkì? Irú èmi sìn, òjò ni mí, arógbòjò ni mí, ọmọ egúngún. Ọmọ eégún burú taṣọtaṣọ, òjò ọwà ni mí. Òjò ọmọ sàwó, ọmọ ọlọ́lọ́ ìlọ̀rù ni mí, àfà ìlọ̀gbòdì lẹ́yọ̀. Kàkà kọ́lọ́lọ́ mọ́lọ̀ nílọ̀rọ̀ ọmọ wọn aṣílọ mọ́rí pọnpọ́n. Èmi lọmọ eégún méje, àpínní méje, ọ̀lẹ́lẹ́rú ẹ̀ mẹ́fà. Ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan. Ọmọ ògúngi mọ́ múgi òkìrì mẹ́sẹ̀ méjèèjì tilẹ̀. Èmi lọ́mọ jáde fòbí lé ń jọ máa wọlé béjì ń wẹ. Oko ni mí, oko Alákẹ́, oko tẹ́mílẹ̀ mi ò bá torí ẹni wá, ohun tí mo bá wájú torí ẹni lọ. Oko ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ni mí. Ẹ sọ fún Gúnmi àbí Ṣéwù àbí Sànúsí àbí Sanni, ẹni kó wá kiri ẹ̀. Ẹ pé Ṣúkùdì, ẹni kó wá kiri ẹ̀. I am not trying to discriminate, but that is who we are. A ní oríkì. Yorùbá lóríkì. Olóyè jẹ́ pé Yorùbá àwa la máa ń lówó jù, àwa ló máa ń da fún jù because a ní oríkì. Tó bá fẹ́ gbódé, tó bá fẹ́ dàrú níbì kan, wọ́n á kí oríkì yẹn, wọ́n á kí ìṣẹ̀dá ẹ̀, wọ́n á pè àwọn bàbá báyìí tó ti ṣẹ̀ wá. Àdúrà dẹ̀ máa gbà. Pé Ṣúkùdì ní kó wá kiri ẹ̀, pé Sọ́ní àbí Kàbírù ní kó wá kiri ẹ̀, kò lè kiri ẹ̀ fún ẹ. Kò possible, kò possible kó kiri ẹ̀. Then why are we one Nigeria? How are we one? Kí ló dára kó tàbí jẹ́ one? Báyìí jẹ́ the same thing. We are not the same thing. A máa lọ o, wàláì, a máa gba Yorùbá nation lágbára Ọlọ́run ọba. Ìdá ẹ̀fẹ́ ẹ̀kọ́, stop deceiving us pé ẹ tí Tinubu bá débẹ̀ la máa gba Yorùbá nation, máa kọ́ ẹlẹ́yìn máa kọ́. Kò lè gba Yorùbá nation fún wa because kó tó débẹ̀, á swear oath pé òun ò ní pín Nàìjíríà, òun ò ní ṣe division. Ìlú tí freedom of speech tí ò ti jẹ́ free, ìlú tí pé wọn kì í gba òfin. Let me tell, mind you, if you don't know, ogun táwọn Gàmbàrí ń plan àti ìjà yìí, bóyá o mọ̀, whenever there is war, I never pray for war, Ọlọ́run ò ní jẹ́, but nǹkan tí Buhari ń plan láti ṣe yìí, táwọn ní àwọn Americans sọ fún yín pé àwọn Tantuk àti Amante wọ́n fẹ́ wọlé, tí Buhari kọ̀ tí ò sọ̀rọ̀ yìí, ohun tí Buhari ń try àti ṣe, let me tell you one thing: a sitting president, nígbà tógun bá ṣẹlẹ̀ nílùú ẹ̀, ǹjẹ́ o mọ̀ pé sitting president yẹn kò ní bọ́lẹ̀? O mọ̀, kò ní bọ́lẹ̀. Òun ló máa wà lórí àléfà, ló máa wà ní as president títí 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 tí ogun yẹn tó máa fi lọ. Ó mọ̀, wọn ò sọ fún ẹ. Ara àwọn tí Buhari tó ń plan nìyẹn. Wẹ́ o, Abacha plan ogun jù lọ, Ọlọ́run ju Abacha lọ, sọ Ọlọ́run á ju òun náà lọ. Àmọ́ ọmọ Yorùbá, ẹ jí o, ẹ má sùn. Collect your nation, ọmọ Yorùbá, collect your nation. Ọmọ Yorùbá, collect your nation. We go collect our nation.
I throw cap, I drop cap for now. Ẹ ṣé, good night. Ẹ lọ sùn. Ẹ̀yin Nàìjíríà ti jí, àwa yẹ fẹ́ lọ sùn ni. Ẹ wish mi ní gbé ẹrùn kásùn láyọ̀ kájí láyọ̀ o. Mi ní nightmare, owó mi ẹ máa ní nightmare, máa rí ẹ lójú oorun. Ẹ tí bá rí o fẹ́ jẹ gbá ni. Tí bá ṣe mistake rí ẹ lójú oorun, wàhálà o fẹ́ jẹ ìyà ni wàá jẹ. Ẹ̀yin tèmi, Tinubu ṣe kí ni? Call house man, call Hausa man for week. God bless you. Ilé ti yá o, ilé ti yá, ilé yá, ilé yá o, ọmọ Yorùbá o, ilé yá, ilé yá, ilé yá o, ọmọ Yorùbá o, ilé yá. Tí a kò mọ báwọn bí à ń lọ, ó yẹ ká padà sílé. Àwa ti jáwọ́ lápọ̀n tí kò yọ, àti gbómi làkàná. Ilé yá, ilé yá o, ọmọ Yorùbá o, ilé yá, ilé yá, àwa ń lọ lé wa. Thank you. See you next time. I love you. Orúkọ tèmi ní Yorùbáwùyí. If you have not subscribed to my YouTube channel, kí ló ń dúró dè? Subscribe to YouTube channel mi, follow me, tẹ notification button. Tí má ti ń jáde, wá máa rí mi. Tí má ti ń post, wá máa gbọ́ nípa ẹ̀. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀rí mi lórí Facebook, àwọn tí ń complain, Yorùbáwùyí ẹ̀ ṣe show ni. Mo ń ṣe show two two bóyá two two days, almost every day mo ń ṣe show. Wo notification button yẹn, search fún Yorùbáwùyí. Bí o ti follow mi tẹ́lẹ̀, lọ follow mi lórí Facebook, follow mi lórí YouTube. Ẹ̀yin tẹ̀ ń fún mi ní stars, àpò ṣíṣàmùrà ò kí ń gbẹ o. Àpò yín ò ní gbẹ. Ilé yín á máa kún fún ọmọ, ọ̀dẹ̀dẹ̀ yín á máa kún fún owó, ilé yín á máa kún fún ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yin tẹ̀ fún mi ní stars náà, tẹ̀ ń ra data tẹ̀ fi ń wò mí, lágbára Ọlọ́run Ọba, ìrọ̀ ẹ̀rọ fọkàn kí rógun gbóná kò ní lè mọ́ yín. Ìwọ tó ń wò mí tí kàtẹ́gbín pé kí ló ń ṣe, kí ló ń sọ, ìwọ nu Ọlọ́run nu. Ìwọ tó ń wò mí tìfẹ́tìfẹ́, ìwọ nu Ọlọ́run nu. Ìwọ tó pé táìtọ̀ǹgì ló wá wò, ìwọ nu Ọlọ́run nu. Ìwọ tó yẹ ẹ má jẹ́ ń ṣàwọ̀dà kí n fi yín lè ṣàwọ̀ kùtùkùtù. Good night, ó dàárọ̀. Ẹ má jẹ́ kí n ṣàwàdà. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ẹ ṣeun, Ọlọ́run ó san yín lẹ́san. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ẹ̀yin ni Ọlọ́run ni. That's your own cup of tea. Wàhálà àti ẹ nìyẹn. If you like me, I love you. If you don't like me, get the out of here. Wàhálà àti ẹ nìyẹn. Yorùbá Nation, Yorùbá Nation, no, no, no. Sunday Igboho, no, no, no. Yorùbá Nation, no. I love you jàre, ó dàbọ̀.